Olórin wo ló send owó sí wa ká máa fáwọn èèyàn? Òtítù ni tí Pasuma ló fún wa lórí.
Ẹni tí sùn ọmọ ẹ bá máa yí lọ.
Sulaiman Alao Malaika.
Ìmẹ̀kọ́ Alájì.
You understand? Ó lè lọ́la níbi ọjọ́ bíi Òbésèré, ẹ̀rí mi bàbá ẹ̀rí mi
Ẹ wà ń bẹ̀.
Olóògùn Ọlọ́run.
Gbogbo wọn èèyàn mi ni wọ́n. Èmi àti Rẹ̀mí Àlùkò àti jọlọ sí Amẹ́ríkà dáadáa.
Igwe.
Yes.
Táyé Currency ńkọ́?
Èèyàn mi ni.
Nígbà tí wàhálà àwọn àti Pasuma wá dé, ìpàlẹ̀ akóńbẹ̀.
Àdúrà náà ní kọ́nà bá wọn yanjú ẹ̀. Ok, ṣé máa ṣépè fún Táyé Currency ni àbí màá ní Pasuma ló kò support ni? Àbúrò Táyé Currency, àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ìyàwó ó ṣe ìyàwó mi lọ sí London ni.
Ó ṣe.
Ìyàwó mi lọ London.
Ó ti yé.
Ṣe understand?
Ó ṣe ìyàwó yín lọ London.
Ó ti yé, ó ti yé.
Ti yé, ti yé.
Ó ti yé.
Ṣó yẹ yín àbí òye?
Ó yá, ó ti yá, àwọn wà náà.
Pàdé London, ó dẹ̀ parí síbẹ̀.
Tí ń jásí pé gbogbo wọn lálájọṣe mi níta lèmi wà náà, bóun ni màá ṣe máa wá sọ pé ẹnìkan lọ̀tá mi, ẹnìkan ni ọ̀rẹ́ mi?
Bàbá.
Wọ́n ní kó gbà fún kádàrá.
Èyí tó tún wá wà ń ta báyìí, kọ́ wa kí o ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ lára àwọn àfáà tí mo fẹ́ kùn lẹ́yìn àbúrò mi ni, lára àfáà tí wọ́n làmìlàkàrà ní ilẹ̀ Yorùbá lónìí, ní Nàìjíríà, láfíríkà, lágbàáyé, Alfulany náà wà ń bẹ̀.
Alhamdulilayi.
Ẹni dúró pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mọ̀ tẹ̀síwájú ni. Nígbà tá a rí àfáà méjì tán jẹ́ àgbàlagbà, tán jẹ́ aṣíwájú nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ìyẹn Àṣeèkì Abibu Imam Mudiru Markaz àti Àṣeèkì Farouk Oníkìjìpá, tí oríṣiríṣi là ń gbọ́, ó sàsí mi, ó kó àdó sí mi lápò, ẹ̀hún ló ṣe mí tí mo Bàbá náà bọ́ta, àwọn náà ṣépè, wọ́n sunkún, wọ́n ṣe gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ àti ìsìláàmù.
Mudiru Ọba kájí kò nù mí lórí.
Kí lè fẹ́ sọ sílẹ̀ sà?
Well, kò sí nǹkan tí màá sọ sí ju wípé àdúrà lèmi ò ṣe.
Náà.
Àtọ̀tún àtòsì, kọ́lọ́hún lọ́jọ́ ìní kó bá wa bá ṣàìtọ́nù wí, kọ́lọ́hún bá bẹ́ṣù wí. Kò sí ní tí ń ṣẹlẹ̀ báyìí náà, èṣù ni. Kọ́lọ́hún jọ nínú àánú ẹ̀ kó bá bẹ́ṣù wí. Kọ́lọ́hún wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, gbogbo àwọ̀ tí ń bẹ ń bẹ, kọ́lọ́hún bá wa parí ẹ̀. Gbogbo àwọ̀ tí ń bẹ ń bẹ, kọ́lọ́hún bá wa parí ẹ̀. Gbogbo àwọ̀ tí ń bẹ ń bẹ, kọ́lọ́hún bá wa parí ẹ̀. Gbogbo àwọ̀ tí ń bẹ ń bẹ, kọ́lọ́hún bá wa parí ẹ̀. Ní tí mo lè sọ láàrin ẹ̀ ni.
Bàbá, ó lè jẹ́ pé ẹ ti sọ tẹ́lẹ̀ pé ìgbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí, bí ẹni bẹ̀bẹ̀, bí ẹni ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́, tẹ bá ìjákulẹ̀ pàdé lọ́pọ̀lọpọ̀. Ó ti wá débi tó lámìlaka báyìí. Kí ló kàn tẹ́ fẹ́ fi kún? Kí lẹ rò pé ètò yìí fẹ́ kó dérè tí ó ti débẹ̀?
Yá, nínú nǹkan tí mi jẹ kọ́kọ́ ṣe mọ̀, kálukú ò ní wà láyé, kálukú ò ní wà láyé kó má ní tí ó ní tó náà ń fẹ́. Nǹkan tèmi ń fẹ́ níwájú Ọlọ́run mo ṣe wà yìí, tó kọ́kọ́ wà níwájú mi báyìí ni pé mo fẹ́ ní TV station tèmi.
Sebil Najat TV.
Sebil Najat TV.
International TV.
International TV.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Kọ́lọ́run lọ́jọ́ ní kó bá mi ṣe bẹ́ẹ̀, torí pé ibi tá a wà yìí, ibi tá a ti ń ṣe program lé ní alọ́ ń sanwó ń bẹ̀ lọ́dọọdún ni. Tẹ̀pẹ́ tá a bá ní TV station tiwa, a tún lè gba àwọn another Muslim program míì láàyè káwọn náà wà.
Kò ní jẹ́ inú àwẹ̀ nìkan.
Kò ní jẹ́nu àwẹ̀ nìkan.
Náà.
Torí ara àwọn nǹkan tá a fẹ́ kọ́lọ̀ ká máa ṣe ni pé, torí tá a gbé tò yìí lé lórí ni pé láti máa ṣàánú àwọn èèyàn, láti máa ṣàánú, máa fáwọn èèyàn lóúnjẹ, máa ṣàánú àwọn èèyàn, níta gbé tò yìí lé lórí yẹn.